Kọ́ rántí, General Diya kọ ọ̀rọ̀ kan sínú ìwé kan ní 1996. Ó kọ sínú ìwé pé every Nigerians are corrupt. So ti èyí sìn, so ti èyí sìn. Now, nígbà tó kọ ọ̀rọ̀ yẹn, ó wá sọ fún wọ́n wá pe meeting kan nígbà yẹn, àwọn Nigeria Army, all the GOC Nigeria, wọ́n pe meeting. Two topic ní nínú meeting yẹn. The first topic ní how to stop corruptions. Èkejì ní ìjọba wo ni àwọn máa hand over tán máa kúrò ní orí ìjọba. Nígbà tí wọ́n ṣe meeting yẹn ń jọ yẹn, àwọn all the GOC Nigeria tí wọ́n ṣe meeting pẹ̀lú Abacha. So ti èyí ń sìn, nígbà tí wọ́n ṣe meeting yẹn, General Diya sọ fún Abacha pé ìwọ lówó, èmi náà lówó, tèmi náà máa fi jẹun, but please, let's stop corruptions. Lóò gbogbo wọn lóò rákàdédé rákàdédé ní gbogbo ẹ̀. Then the other one, òní ìjọ tá máa kú, tá máa gbéjọba lẹ̀ fún àwọn olóṣèlú. So now, ìjọ nínú meeting yẹn, wọ́n fún gbogbo àwọn ọmọ àgbo, àwọn tó wà ń bẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ń bẹ̀ mọ́ especially láti north, wọ́n fún General Abacha ní blanket check pé kó continue, pé kó carry go. General Diya sọ ọ̀rọ̀ kan fún Abacha jọ yẹn pé me, General DOY Diya, on so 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 on so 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 day, màá bọ́ aṣọ kakí ilẹ̀, èmi ń lọ tèmi o. So ti èyí sìn, nígbà tí wọ́n parí meeting yẹn níjọ́ yẹn, tí gbogbo wọn ṣe rákàdédè sí Abacha pé carry go, carry go. So Diya wá pe Abacha, ó wá sọ fún Abacha pé rántí o, Yorùbá ní èmi o, Yorùbá ò kì í ṣe coup o, àwọn ò ṣe rí o, bẹ̀tẹ̀ àwọn ọmọ yá rẹ̀ tẹ́ ń ṣe rákàdédè yìí náà, àwọn ọlọ́mọ àgbẹ̀yìn bẹ́ẹ̀ kó jẹ́ o. So ti èyí sìn, so ọ̀rọ̀ yẹn sì lọ bẹ́ẹ̀. All of a sudden, wọ́n bẹ̀rẹ̀ jìbìtì yẹn láti bẹ̀rẹ̀ lábẹ́lẹ̀ pé General Diya ṣe coup. Diya ló wò ṣe coup, but kí n má fọ̀rọ̀ lọ títí ságbà tán arrest wọn. That's why tí General Diya fi pariwo níta nígbà tí arrest wọn, ó wo ọ̀tún, ó wo òsì, ó ní, Where is Bamayi and where is Bashir Magashi, the Minister of Defense now? Okay, where are them? Where are all these northerners? Okay, wọn kò sí northerners kankan. Wọ́n pàrọ̀ àwọn Yorùbá yẹn, wọ́n láwọn Yorùbá ló ṣe coup. And the reason why they do it that way, because General Diya was next in command. Because Abacha have a terminal ill, he's going to die. All right? If Abacha died, the next one is supposed to be General Diya to become president of Nigeria. Hausa planet. This Absalam is a junior officer to them. They went to bring him from nowhere. He's a pure junior officer to all of them. All the senior officers in front of him who are Yorubas, they wọ́n parọ́ mọ́ wọn, wọ́n ní wọ́n ṣe coup. Okay? So and this is how this 1999 constitutions came about. They wrote it without the consent of all the Yoruba generals in the army. They put them in prison to pay for it for this 1999 constitutions. Okay, this 1999 constitutions is not written for anything. It's written for blood and sorrow. And it's continue producing it. It never starts. It never starts. It's going to be worse than this. So the solution now for Yoruba people, because the danger that is waiting for us in this country called Nigeria, this contraption called Nigeria, is far, far bigger. I'm imploring, mo ń bi àwọn èèyàn wa lénìí, àwọn èèyàn wa Yorùbá, please. Wàhálà tó ń dúró dè wá nù Nàìjíríà lọ́jọ́ iwájú. Now, ẹ wo àwọn Igbo. One thing about Igbo is that in Nigeria, Igbo is being conquered, conquered. Okay? They conquered them already. Even the presidency you are talking about now, Igbo cannot become president of Nigeria. It's a written code. They can't. They won't allow them. So now, the only ìbẹ̀rù díẹ̀ tó kù tẹ́sán fún Yorùbá ń sìn, ó máa tó tán o. Ìyà tó dẹ̀ bá wa tó bá jẹ àwa, ó máa ju ti Ìgbò lọ lọ́dọ̀ tá à ń bá lọ yìí o. Please, káwọn èèyàn jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, Ká join Yorùbá Nation, ká gba ilẹ̀ wa kúrò, ká lè form orílẹ̀-èdè tá a lè ní, ká lè form orílẹ̀-èdè tá a ní a very vibrant constitutions, develop a very vibrant policies on different aspects of our life. This is not rocket science, for God's sake. Please. Because this Tinubu or Tinubu, Sowore, whatever, they are wasting their time. This 1999 constitution cannot solve any problem because the federal government of Nigeria is a ghost.
Yeah. Ghost. Ghost indeed.
There's nothing like government, federal government in Nigeria. It's a ghost.
Yes, I know. It's the ghost.
Ghost in it.
They are the ghost. They are Malu.
Because yeah, it's a ghost. Because, for example, now you have to look at it from this angle. We've got when we got our resources, when they get all the revenue, the federal government of Nigeria take around 61%. Okay, now they give all the 36 states maybe 24%. You understand? So now the local government now take around 18% or 17%. Okay. Now the question that the Nigeria we need to ask themselves under these fake constitutions is that ibo ni èèyàn federal government wà and ibo ni ilẹ̀ federal government wà apart from Abuja, Aso Rock tán wà yẹn? So the state tó ní èèyàn, state tó ní èèyàn, tó ní ilẹ̀, okay, all 36 of them will share 24%. One government, the ghost federal government of Nigeria, will take around 59 to 61%. Plus including printing money, because only the federal government of Nigeria had the capacity to go and print money. Okay? So now we are wasting our life. And Yoruba can far, far do better than this. We can have a very good quality educations, very good, very sound medical services under a very vibrant constitutions that we are going to create for ourselves. Please, Yoruba people, ọmọdé àtàgbàlagbà, ẹ jọ̀ọ́, ẹ dìde. Things are getting worse. Wàhálà ń dúró dè wá ní orílẹ̀-èdè tí wọ́n ń pè ní 419 yẹn, orílẹ̀-èdè Nàìjíríà yẹn. Wàhálà ńlá wà tó dúró dè wá bẹ́ẹ̀ ó pọ̀. Please. Ẹ ṣé gan ni.
Thank you, sir. Thank you so much, sir. God bless you. We really enjoy that. Yes.
All right, yes.
A gbádùn yín gan. Ẹ ṣé gan.
Yes.
Yeah. Òye ilẹ̀ tí ń gbọ́ yẹn o. Ẹ máa bá mi crop àárín yẹn o. Ẹ máa bá mi cut àwọn ìjìnlẹ̀ ọ̀rọ̀ yẹn. Gbogbo àwọn ọ̀rọ̀ yẹn, ẹ máa bá mi cut wọn. Àwọn tó bá ti kọ́ wọlé, kọ́ tó wọlé, tí gbogbo ibẹ̀ yẹn ní point yẹn, máa bá wa cut ẹ̀. Ẹ ọlọ́wọ́ bọ́tìnì mi, Adérónkẹ́ orí Adẹ́tù, ẹ máa bá ń gé, ó dára fún yín tí ó pọ̀. Ẹ máa bá ń gé bẹ́ẹ̀ wọn. Gbogbo ibi tẹ́ bá ti lè gé, ẹ máa bá pín, ẹ máa bá gé, ẹ máa bá gbọ́bẹ̀ lébẹ̀. Ẹ ṣeun. Ìdáyà tùmúráì náà, ẹ ṣeun, yóò dára fún yín. Bá ń wò ó.